A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Wa salatu wa salamu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallim taslima. A kí gbogbo wa pé a kú àsìkò yìí, a kú bí ojú ọjọ́ bó ti ṣe rí. Lórí ọ̀rọ̀ tí ń lọ ní ìlú Ògbómọ̀ṣọ́ àti àwọn àgbègbè rẹ̀, tí ń ṣe lórí ọ̀rọ̀ imam awífúnni kí á tó dání àgbà ìjàkadì ni. Mo rò pé a sọ ọ̀rọ̀ yìí wípé wọ́n ń tẹ ojú kábíyèsí mọ́lẹ̀ torí pé wọ́n ń gbìyànjú láti pé kí wọ́n dá wàhálà lẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Mo ṣe àwọn ìbéèrè kan lórí one of the videos tá a ṣe sẹ́yìn pé ẹ̀yin ìdílé mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n mú àwọn èèyàn jáde láti ọ̀dọ̀ yín jáde yìí pé wọ́n fẹ́ fi yín jẹ oyè yìí, lẹ́yìn ìgbà tán bá fi yín joyè tán, ojú wo lẹ fẹ́ fi máa wo ààfin? Ojú wo lẹ sì fẹ́ máa fi wo ìlú Ògbómọ̀ṣọ́? Ẹ fi ojú ọlọ̀tẹ̀ ẹ ti mú jáde, ẹ fi hàn gedegbe tí kì í bá ṣe pé àìfinipéni, àìfi èèyàn pé èèyàn, ẹ̀ ń bá èèyàn jà, ẹ gbé lọ sí court, ẹ wá fẹ́ ṣe ìkó owó jọ. Nínú ìkówójọ tẹ́ ẹ fẹ́ ṣe, torí pé ìkówójọ lèmi kà kún, nínú ìkówójọ tẹ́ ẹ fẹ́ ṣe, ẹni tẹ́ ẹ gbé lọ sí court, òun náà lẹ́tún wá lọ rí fi orúkọ rẹ̀ síbẹ̀. Àwọn tẹ́ ẹ sọ pé àwọn ọmọ yín ni kí wọ́n bọ̀ wá, wípé abẹ́ yín ni wọ́n wà, ẹ tún wá lọ rí korúkọ gbogbo wọn, ẹ tún wá korúkọ gbogbo wọn sí inú invitation. Ibi tẹ́ gbé ti mọ̀ wípé orúkọ tí à ń pè wọ́n ní èdè òyìnbó wípé scammer ni wọ́n, ibẹ̀ náà láti mọ̀ wípé scammer gidi gan ìní Yunusa. But ìwọ̀nba nìkan tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí máa rí nígbà tọ́lọ́run ní kó ti bẹ̀rẹ̀ sí máa hàn sí gbogbo ìlú káàkiri, tí kì í bá ṣe pé ká máa dá a lé. A ní mufti gbogbo Ọ̀yọ́ State l'Ógbómọ̀ṣọ́, a ní mukadam warisin fún gbogbo Ọ̀yọ́ State ní ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ wá tẹ ojú gbogbo Ọ̀yọ́ State mọ́lẹ̀ pátápátá. Gbogbo ẹ̀yin àfáà tí ẹ kún wọn lọ́wọ́ ní Ìbàdàn wípé ẹ fi wọ́n sílẹ̀, wọ́n ń rẹ́ jẹ ní ó dókè ní wọ́n fẹ́ rí bọ́ ni wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀ ní. Ah, ojú rẹ̀ náà lẹ́rí tẹ́yìn náà fojú rí nísìn. Àwa mọ̀ wípé kì í sọmọ wa, àmọ́ mo kàn fẹ́ lo òwe ọ̀rọ̀ yìí ni gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà ṣe máa wí. Wọ́n ní ọlọ́mọ lọ́mọ òun ọ̀dà, ìwọ ló ń ràn ọ́ lápẹ̀rẹ̀ níjẹta, bó tilẹ̀ jẹ́ pé kò tí ì gbé délé. Àtijọ́ tó ti ràn ọ́ lápẹ̀rẹ̀ lọ́jà, o ò tí ì rí apẹ̀rẹ̀ ọ̀hún nílé. Ìwọ ló pe lọ́mọ dáadáa. Èyí tẹ́rí tá a tara bọ̀ yìí, èyí tó burú jù tí à ń gbìyànjú láti pé kí a ṣọ́ra lórí rẹ̀ ní arákùnrin tí ó pera rẹ̀ ní mufti ìlú ilẹ̀ Yorùbá, èyí tó jẹ́ ọmọ Ìgbìrà ni, tó wá láti orúkọ rẹ̀ tí jẹ́ yìí, tó wá láti Ìwó, ọmọ Ìgbìrà ni. Gbogbo ayé ló sì ti rí i, àṣírí sì ti tú pé ọmọ Ìgbìrà ni. Nígbà táṣírí wá tú pé ọmọ Ìgbìrà ni, ẹ ti mọ̀ wípé nínú àwọn tí wọ́n ń pilẹ̀ ogun láti dá wàhálà lẹ̀ ní ilẹ̀ Yorùbá ni wọ́n. Àtijọ́ tó ti pé lọ́mọ Ìgbìrà kò ríbi jiyàn o. Kí ni kan tá a fẹ́ fà jáde ní ìsìn ni pé àwọn ò ṣetán láti pé a fẹ́ mọ táwọn òyìnbó ń pè ní trade of words. A ò ṣetán láti fẹ́ mọ bára wa jà pẹ̀lú ọ̀rọ̀ ohùn àbí ká mọ bí ọ̀rọ̀ jáde. But kíní kan tí a kàn fẹ́ pẹ̀lú wa tá à ń bẹ̀rẹ̀ wa lé lórí, òun ni wípé kí a gbìyànjú, ká gbìyànjú ní tilẹ̀ tọ́lọ́run láàrin wa, ká dúró ti nǹkan tí ń bá ń jẹ́ òdodo ọ̀rọ̀. Tá a bá jókòó ti nǹkan tí ń jẹ́ òdodo ọ̀rọ̀, a ó padà rí dáadáa ṣe. Hajia Kaola, Hajia Kaola, Alhaja Kaola, network rẹ ló sọnù tó fi wá sí ìlú Ògbómọ̀ṣọ́. Network rẹ tó sọnù tó fi torí rẹ̀ wá sí Ògbómọ̀ṣọ́, o ò lè padà get network yẹn o, torí pé àwa mọra wa, a sì mọra wa délédélé, a sì mọ àwọn tá a ní wá. Ó dùn mí wípé mi ò mú ìwé yẹn jáde, ìwé tí àwọn èèyàn fi sọ nípa rẹ, nípa àwọn ìwé tí o ti kọ kalẹ̀ Àwọn ìwé tó àwọn ìtàn tí Hajia Kaola ti kọ kalẹ̀, ìtàn tí ò lè parẹ́ ni lédè Yorùbá. Kò rí nǹkan gidi mú jáde níbẹ̀. Ní ẹ̀sìn Islam, n tó gbìyànjú jáde nínú Islam ló pọ̀ jù nínú rẹ̀. Ìkọ́kíkọ́ tó kọ́ àwọn obìnrin àti ọ̀rọ̀ burúkú tó fi kọ́ àwọn èèyàn lójú ọ̀nà ẹ̀sìn. Àwọn òṣetán, mi ò tí ì fẹ́ fi gbogbo ara ráyè Hajia Kaola, àmọ́ tí mo bá ráyè rẹ̀, ọ̀kọ̀ọ̀kan báyìí ni màá mọ tú, màá sì mọ mú àwọn ìwé yẹn wá, màá sì mọ mú ẹ̀rí wá, torí mo mọ̀ pé you are easy easy going in going to court. Gbogbo court tẹ́lẹ̀ tí wọ́n ń lọ yẹn má jẹ́ kán dá yín láàmú. Wọ́n ń freak àwọn ọmọ Nàìjíríà ni gbogbo wọn pẹ̀lú àwọn sáyẹ́dì kankan náà ní kákọ́sì kan náà ni wọ́n jọ wà. Tí wọ́n bá ti fẹ́ tajà, wọ́n ti sọ fúnra wọn ní pé ẹ jẹ́ ká jọ búra wa. Tá a bá búra wa, sọ pé à ń lọ sí court, àwọn èèyàn mọ trend, wọ́n mọ tẹ̀lé wọn, wọ́n mọ tẹ̀lé wọn. Tó bá dọ̀là ẹ̀ ní gbúrò kóòtù mélòó ni gbogbo wọn ti kóra wọn lọ nílọrin? Kóòtù mélòó ni wọ́n ti kóra wọn lọ? Ta lọ́lọ́run? Ebi ń béèrè pé ta lọ́lọ́run ni ẹ fọlọ́run mọ́ náà. Ẹ bẹ lọ́run lé lórí kọ́ wọnú ilé kọ́ mọ tán pè lọ́lọ́run. Sétorí pé ní pé ta lọ́lọ́run lẹ́ fi lọ sí kóòtù sí? Ibo ló wá padà já sí? Níbo ló padà tẹ́ wá fọlọ́run mọ́? Ẹgbẹ́ ńgbà tó bá lọ rí hámà mọ̀ hàn, tó bá jáde yọ mọ́ lọ. Ńgbà tó wá jáde ọ̀sán wá ti mọ́ Ọlọ́run. Useless nìkan tẹ̀ ń ṣe. Bàbá wa Taofik Akéwùgbà Gold, mo kí yín pé ẹ kú àfọmọnìyàn ṣe. Ẹ̀yin náà fi ọgbọ́n àti òye fi tọ́ pẹ̀lú àwọn jàmọ́ yín, torí pé tẹ́ bá wo bó ti ṣe dùn ní pé ẹ̀rì kan báyìí gbà, ẹ̀rì kan báyìí jẹ ni, borúkọ yín ò bá ṣe máa bàjẹ́ lọ díẹ̀díẹ̀ nu. Ẹ lọ rèé wò wò Yunusa tẹ̀ ń rí, kò sẹ́ni tó fara gun báyìí títí ẹ̀ ò ní bá a. Mo gbọ́ pọ̀ kan nínú àwọn ọ̀gá wọn tán máa ń ṣe wáàsí kálẹ̀ káàkiri, wọn wà lamẹ́ríkà, ẹ̀yin lẹ́ morúkọ rẹ̀. Ìjọ tó ti fara gún tó ti sọ pé kò tí ì sẹ́ni tó rí bí rẹ̀. What do you mean by somebody having PhD? PhD orí burúkú wo ní bá kálẹ̀ káàkiri? Linguistic, ẹni tó lọ rèé kọ́ èdè elédè, ọlọ́rèé kọ́ Lárúbáwá. Ẹni tí ń ṣiṣẹ́ télọ̀ ní Nàìjíríà sì wúlò ju PhD tí ń gbé kálẹ̀ káàkiri lọ, torí yóò fi kọ́ ọ̀pọ̀lọpọ̀ níṣẹ́ táwọn eléyìí ó sì fi máa fi bọ́ ẹbí wọn. Sóhun wà ní classroom tó fi lè kọ́yàn. Àwa ní àwọn ọmọ nígboro Ògbómọ̀ṣọ́ yìí tó pé tá a bá tò wọ́n kalẹ̀ báyìí, tá a bá mú kàbí méjì tán bá ní kàn pẹ̀lú Yunusa kanjọ jókòó, kanjọ máa fi Arabic kan máa fi ṣe interview fún wọn, wàláì kò lè mú 20%, 20 kò lè mú. Ẹ lọ́ọ́ rí wo gbogbo wáàsí títí máa ṣe ebó ló gbé ti sọ Arabic tó dúnú. Èèyàn máa ń gba PhD kọ́mọ̀ níwèé tí ó ṣe, kọ́mọ̀ sí project tí ó ṣe. Ẹ jẹ́ kó gbé project ẹ̀ jáde. Ó lọ sí secondary school, agreed. Àwọn pẹ̀lú ta ni fọ́tò òun pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ dà? Ó lọ sí university, agreed. Nígbà tó fẹ́ graduate, ìyá tí ń pọ́n kálẹ̀ káàkiri, ṣé kò lọ rèé dunnú pé mo fẹ́ graduate? Òun pẹ̀lú àwọn ta ni wọ́n jọ lọ ṣe graduation níjọ́ náà? Kò ní da fún nírọ́, àtúbọ̀ tó nírọ̀ ní da. Àtẹni tó bá tọ irọ́ lẹ́yìn pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo wàhálà tẹ wá fún gbòòrò Ògbómọ̀ṣọ́, ẹ bí ẹrẹ ẹ ṣe wàhálà láti tọ́ wọn, àmọ́ ẹ ò ní jèrè wọn. Ẹ wá dúró ogun tẹ kó bá tẹ kójà wá nílùú náà. Àwọn ọmọ tó yẹ kẹ́ lọ́ọ̀rẹ́ fiṣẹ́ lé wọn lọ́wọ́ pé lọ́ọ̀rẹ́ mọ ṣiṣẹ́ rẹ, wá kó ọ̀kadà lé wọn nídìí, ẹ wá lọ́ọ̀rẹ́ ṣe mítì ní mọ́sálásí. Á kó yín lọ́kọ̀ọ̀kan, ọjọ́ tó kó yín ń bọ̀. If you are working, watch your back. Security report láfi gbé yín. Àwọn rádaràda, àwọn ojú ọ̀rọ̀ lárí tí ń sọ ọmọ rẹ̀ lọ́lá níyọnu, wọ́n ní káwá bá gbogbo wọn náà tún wá mú láwà ní gidigidi, wọ́n á ń gbé ẹ̀yìn gọ̀ ni. Mufti mufutawu òun mọ tóun ń ṣe nígbà tó ṣe tán báyìí, gbogbo láwà níyẹn kẹ̀kẹ́ báyìí, ó ti fi ránṣẹ́ sáwọn tí ó gbowó lọ́wọ́ wọn. Ẹ kàn gọ̀ kalẹ̀ níbi iṣẹ́ kí ni í ṣe torí báńkù báńkù kalẹ̀. Ẹ bí léèrè sọ ṣiṣẹ́ owó rí ni. Èmi mọ̀tàn rẹ̀ láti gba kékeré sọfẹ́ sọ pé wọ́n bí òun sínú ọlá ni. Useless people. Ẹ bí léèrè pé báwo ló ṣe ń survive, báwo ló ṣe ń survive? Kò sí kan nínú wọn tó lọ Saudi Arabia tó déjọ́ lọ rèé gba nǹkan lọ́wọ́ àwọn Wahabias wa náà fi ń ṣayé. Láti ìgbà tán ti ń sọ pé ayé ìzálàtú bídíà wa ìkámọ́tò sínú ní 1978 látọ̀dọ̀ Sheikh Samaila Idris, Sójà ni, sájẹ́ǹtì ni. Tó bá ti wá sí mọ́sálásí báyìí, yóò bó uniform rẹ̀ báyìí, ní ó kó sínú jàlábíà pẹ̀lú àkẹ́ bàbá, ní ó wọ mọ́sálásí àdúgbò wa, Central Mosque tó wà ní Bukuru, tó lọ ṣe tafsiri fún wọn. Nígbà tó di pé ká máa bú gbogbo àwọn àgbààgbà ìní báwa mẹ̀ṣẹ̀ nǹkan ló fi sọ fún ẹ pé n tẹ́ ń ṣe yóò da àwọn àgbààgbà tẹ́ ń bú yìí, àwọn náà kọ́ wa lẹ́kọ̀ọ́. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí mọ break. Wọ́n jọ sin wọ́n lẹ́gbẹ̀ẹ́ ara wọn ni. Ẹ Ismaila Idris ó kú, kò tí ì ju nǹkan bí ọ̀sẹ̀ 2 rẹ̀ lọ. Ìní báwa mẹ̀ṣẹ̀ nǹkan ló kú. Tẹ́ ẹ bá fẹ́ gba ẹ̀sìn lọ́dọ̀ wa, máa gbà lódì lódì. Ẹ sọ pé Haúsá ń kírun, kò tẹ̀lé wa kírun, só lè tẹ̀lé wa kírun báyìí? Ìwà tẹ́ ń wí ìlẹ́jẹ̀ káwọ́ só kírun lẹ́yìn yín. Ìwà tẹ ele ọmọ rádaràda ọlọ́rẹ̀ kọ́ èdè Lárúbáwá lọ́lọ́rẹ̀ kọ́, kò tún tí ì mọ̀ dáadáa. Ó wá dé, ó wá ní wọn máa pé òun kọlọ́rẹ̀ wá dúró àwọn tó ní PhD. Lálẹ́ àná, lálẹ́ àná, lálẹ́ àná, mo lọ́rẹ̀ ra provision. Níbi tí mo ti ra provision, ọmọ tí ń bá ìyá rẹ̀ ta ọjà, ó ní PhD. Tí ń bá ìyá rẹ̀ tajà, science ni, ó ní PhD. Àwọn PhD mélòó wọn ni? Àwọn bàbá tẹ̀sẹ̀ ń pọ̀n kiri, wọn ò sọ fún pé àwọn ti ní PhD kí wọ́n tó fẹ́ ìyá ẹ̀. Àwọn bàbá tẹ̀ ń pọ̀n kiri, ṣé wọn ò sọ fún pé ká tó fẹ́ ìyá rẹ̀ làwọn ti ní PhD? Idiot wọn tẹ everybody lójúmọ́lẹ̀. Ẹ lọ rèé wo Sokoti TV. One good hour ni mo fi wo láàrin òru. Mo wo láti aago 2 sí aago 3. Mo ti kọ́kọ́ wò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní halfway, mi ò rí oorun yẹn sùn. Mo tún wá dìde, mo wá tún tún wò. Mo wá wo nǹkan tẹ́ ní í ṣẹlẹ̀ ní Ìwó pẹ̀lú tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Wọ́n ń build àwọn igbákejì Boko Haram lára Ògbómọ̀ṣọ́. Àwọn ìdílé tẹ́rí tán ti fi wọ́n joyè yẹn, wọ́n ń plant wọn kalẹ̀ ní fún ogun tán fẹ́ fi ja ìlú. Báwo ni wọ́n ṣe sọ pé wọ́n fẹ́ bá wọn jà táwọn ará inú ilé kọ̀ọ̀kan ò ní sọ pé ìdílé àwọn náà fẹ́ bá jà? Àwọn ìdílé náà wà tí wọ́n mú àwọn èèyàn méjì méjì sẹ́gbẹ̀ẹ́ wọn nínú àwọn ìdílé méjì méjì mọ́ra wọn. Tó bá mú àwọn ìdílé méjì méjì mọ́ra wọn, wà gbógun ti kábíyèsí. Wọn wá ní jẹ́ ká gbádùn ìjókòó òlù. Kábíyèsí, Ọlọ́run jẹ́ kẹ́mi yín ogun, Ọlọ́run jẹ́ kẹ́mi yín ogun. Bẹ́ẹ̀ lọmọkùnrin ń ṣe ẹ̀ṣẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Èyí tẹ́ ẹ ṣe tẹ́ ẹ fi hàn wọ́n pé ẹ̀yin ni Ọlọ́run gbé ìlú lé lọ́wọ́ yìí. Wàláhì, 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 tí mo bá nífẹ̀ẹ́ yín ní 50% tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ti sọ di 150%. Ẹ ṣẹ̀ṣẹ̀ fi ọkùnrin hàn ni. Díẹ̀díẹ̀ mo sọ fún yín, ìníyé pa òwe yìí fún yín. Mo ní òkú ọmọ lẹ gbé dání tẹ́ ń kí yín pé ẹ bá rí kọ́ ọmọ, ṣùgbọ́n torí pé kẹ́ mọ́ bá lùzì owó tẹ fẹ́ gbà pé ẹ bímọ, ẹ wá mú tùràrí, ẹ wá ń dalẹ̀ lórí tùràrí ọ̀tán, yóò rùn jáde, ó ti ń rùn ún bọ̀. Ó ń lọ mọ́kàrí ọ̀nwá exit ní ọ̀nà tí ó gbà sá lọ ní Yunusa ọlọ Mẹ́kà kẹ wàá jẹ́ mo yónú yà ní Mẹ́kà. Wàláì, àfi tó bá kó Ògbómọ̀ṣọ́ sínú yọ́yọ́ lókù. Ṣùgbọ́n tó bá kó Ògbómọ̀ṣọ́ sí, wàá jẹ́ mo yó nínú yà ní. Àfi táwọn tó bá bẹ Ọlọ́run kúkú mú ẹ. Àwọn èèyàn tiwa náà lọ Mẹ́kà. Wọ́n sọ mẹ́ nídìí báyìí tó ń bá lọ rèé tọ̀, wọ́n mọ̀ níbi tó gbé ti fẹ́ lọ rèé tọ̀. Bọ́ bá tọ ẹ̀jẹ̀, wọ́n sọ fún wa, wọ́n mọ̀ tẹ́kisì wa ni wọ́n lọ Mẹ́kà. Wàláì, kò síbi tọ́wọ́jà wa òde. Ọlọ́run mú ẹ. Àwọn èèyàn wa tó jẹ́ tiwa gan mẹ́rin ni wọ́n ń lọ. Wọ́n sì jókòó tí ọ tó ń bá lọ rèé tọ̀, wọ́n rí ọ. Tó bá ti ṣe kí báyìí, wọ́n mọ̀ tẹ́kisì, á mọ̀ gbé ọ sórí tó á mọ̀ gbé ọ sórí afẹ́fẹ́. Ìwọ lọ Mẹ́kà, ìyàwó wa níjọ níbẹ̀, o ò lè ríṣẹ́ yẹn ṣe àfi tó bá jẹ́ pé ò bá dá wàhálà lẹ̀ fún wa nílùú Ògbómọ̀ṣọ́ lókù. But táníyàn rẹ bá wà lórí pé òun lọ Mẹ́kà, ó fẹ́ tibẹ̀, ó fẹ́ fi sá lọ ni, ó possible. Àmọ́ ẹbí ìyá rẹ̀ wo ni àbẹ́bí bàbá rẹ̀ wo lọ fẹ́ fi sórí múmbàrí? Mo fẹ́ gbọ́ èsì rẹ̀. Ṣé mufuti mufuti mufutawu ṣé lọ fẹ́ sọ pé kó wá máa kírun níbẹ̀? Dá mi lóhùn. Ṣé mufuti mufuti mufutawu? Mo ṣe tún wọ́n mo ń wo Facebook láàárọ̀ yìí, wọ́n ní mùkádàmù wàrí sí wọn ti tògbómọ̀ṣọ́. Òun náà wá bọ́ sórí, òun náà wá bí social media, asalaamu aleykum wa rahmatulahi wa baraka. Òun náà fẹ́ máa ṣe mufu, òun náà fẹ́ máa ṣe mùkádàmù wàrí sí lórí Facebook. Àyànga rẹ̀ tí ì bá ṣe pé gbogbo àwọn tó wẹ̀rù tó kó sára tó fi ń dàbọ̀ ní pé ọlẹ́rìn la ó jẹ́ kọjá sí àyà sílẹ̀ kan wo gbogbo egun tó wà lára rẹ̀, ìyà tí ń jẹ ọ́. Ṣé ìyà ò tí ì máa jẹ yín báyìí? Ẹ jẹ, ẹ wo, ẹ jẹ sanna bá bẹ ìyà tí kìí ṣe díẹ̀ tí wọ́n ti ń wáyé lọ́kọ̀ọ̀kan. Ẹ ṣe kára yín náà. Eléwo lọ bá Yunusa ṣe tí eléwo lọ bá Yunusa ṣe títí ọba?
Ìfẹ́ dárúkọ ni, but má padà mọ́ dárúkọ yín ní ọ̀kọ̀ọ̀kan, torí pé gbogbo yín ni mò ń ti ń to ìwé yín. Wàláì, ó gùn mí lọ́sàn yìí ni. Kódà níbi tó gbé ti gùn mí sí gàmọ́ kan tó ń bẹ́ lọ ni pé ẹni tó bá fẹ́ ṣẹ̀ kan má fi bínú, torí pé mo tẹ ojú àwọn kan mọ́lẹ̀ láti sọ pé mo fẹ́ sọ fáwọn fáráyé ni. Níbi tí inú mi ń dùn dé pé kábíyèsí ó fi ọmọ ọkọ hàn pé kì í sọ ọmọ àlè, àwọn bàbá ńlá bàbá wọn ni wọ́n jọ. Tí wọ́n bá tún bí ìyálà ìyá bàbá ńlá yín dáa, ẹ tún lọ rèé gba, ẹ lọ gba injunction, bí gbogbo ẹ náà ní injunction, ẹ lọ gba injunction pé kábíyèsí sọ pé ètò fi yín jẹ pé kì í sòyè mọ́. Àwa ti mọ̀ pé èso yè, a ti mọ̀ pé padà ṣẹ̀sìn. Going, going, going and going and gone. Ẹ ti lọ already. Interpretation kan tó wà ní kóòtù àtúní fẹ́ sọ fún yín jù báyìí lọ. Onílàákàì ńlóye tí ì bá ṣe pé ká máa dalẹ̀ nílùú tó lọ́ba. Ẹ̀yin náà wá dìde, ẹ̀yin náà wá ń sọ pé ẹ̀yin náà wá ń yan oyè, ẹ̀ wá ń pe àwọn kankan máa wá lù. Adama Sani, how market? Adama Sani, bó lọ́jà wàá sẹ̀sìn kan yìí ni. Ọlọ́rẹ̀ bẹ́ẹ̀ lọ Labib. Ṣé Labib ò ti ròyìn fún ọ pé ìjìjà kò gbé wa lọ yẹ ká dúpẹ́ tíjì lọ rèé jù sínú sẹ̀lẹ̀? Kérébù and Séráfù ní ó padà ju ìwọ sí. Kérébù and Séráfù ní ó padà ju ìwọ náà sí. A ò tí ì ráyè tìyín ni, torí lọ́wọ́lọ́wọ́ bá ti ṣe wà yìí, àwọn wèrè ò tí ì jó tán lójú agbo. Ẹ̀yin tẹ́ ẹ já sínwín, ẹ kọ́kọ́ lọ rèé ṣe mẹ̀dọ̀nà. Táwọn wèrè tó wà lójú agbo tán bá ti jó tán, á wàá kó ẹ̀yin asínwín yẹn síbẹ̀, kẹ́yìn náà wàá máa jó títí yín. Ṣùgbọ́n tí mo mọ̀ ni pé ẹ ó padà jójú ẹ̀sìn kan yìí ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní òkè òkun, a rọ̀ yín, a bẹ̀ yín, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ àwọn olórí burúkú yìí kó mú ìrẹ̀wẹ̀sì ọkàn bá yín lórí dáadáa tẹ́ fẹ́ ṣe sílùú Ògbómọ̀ṣọ́. Mùsùlùmí àti Kírísítẹ́nì ọ̀já o, àwọn náà ti rí nǹkan tí wọ́n ń gbé kálẹ̀ káàkiri o. 17th century in Islam wọ Ògbómọ̀ṣọ́, 18th century in Christianity wọ Ògbómọ̀ṣọ́. Láti 17th century tó fi wọ 18th century tó fi di bá a ti ṣe wà yìí dì sìn, ẹnìkan kan ò gbóhùn wa wípé nìkan ń jà láàrin ara wọn, àfìgbà tí olórí burúkú yìí wọ̀ wá láàrin, torí pé kì í sọmọ wa. Aké ké ké láti bẹ̀rẹ̀ aláàní gbọ́. Ṣùgbọ́n kíní kan ni mo fẹ́ sọ fún yín: gbogbo ẹ̀dá yòówù tó bá lóun bá fẹ́ gbógun ti Ògbómọ̀ṣọ́, yóò bí, yóò rẹ̀, yóò ṣe wàhálà, yóò làágùn. Gbogbo ibi tí èèyàn máa ń ná owó lórí èèyàn dé láti pé kó fi dé káwọn ọmọ fi di nǹkan ni wọ́n fi dá, ṣùgbọ́n kò ní jèrè wọn. Tòótọ́ bá tó bá sọ pé òun fẹ́ wá aburú fún ìlú Ògbómọ̀ṣọ́, yóò bí, yóò rẹ̀, yóò dàgbà, ṣùgbọ́n tó bá dásìkò tó bá lóun bá fẹ́ jẹun ọmọ, kò ní jẹun ọmọ. Ọlọ́run sọ wọ́n di àgàn alẹ́ ni. Ṣé ìyàwó tí ì jẹ Ògbómọ̀ṣọ́ tó báyìí? Ẹ wá ń fi Ògbómọ̀ṣọ́, ẹ wá ń fi wá ta kite, ẹ ń fi wá ta kite. Ooo, Ògbómọ̀ṣọ́ ń bá ẹ jà, ó ń rẹ́rìn. Ǹjẹ́ ọmọ tó wà nù ẹ̀ wàhálà ẹ̀ là ṣé mo báwọn Dunlop jọ̀ ṣe mọ̀ rí bóyá wọ́n tẹ̀ ti bírú yín gbà náà àti mufuti mufuti mufutawu, bí wọ́n ti bí wọ́n bá tẹ̀ ti dá yín gbà náà, ọmọ tán pè ní Dunlop, báwọn táyà Dunlop ṣe mọ̀ rí gbà náà tó yẹ pé wọ́n máa ń lá. Lẹ́yìn ìgbà tán bá tún wá lá tán nílẹ̀ Haúsá, wọ́n tún wá gé wọn, wọ́n tún wá fi ṣe slippers fáwọn Fúlàní tó ń wọ̀ lọ́nu oko. Ìyà lórí ìyà, wàláì tálá ńlẹ́ padà jẹ. Gbogbo bí tẹ́ ẹ̀ ti ń gba owó yun, tẹ́ ń gbé ráwà ní ẹ̀yìn orí mọ́ ṣe sùlé wọn lórí ni bí ó sùká. Ẹ wá dé rádaràda tí ì bá ṣe pé ká máa dálé ọmọ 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 òfò, ọmọ àdánù, ọmọ àbí ìpabẹ́ tó ẹ pé tí aláboyún bá jí pàdé rẹ láàárọ̀ kùtùkùtù, tó ẹ kọ́ padà lọ́nu lẹ́kọ̀ọ́ lọ sùn, kọ́ ẹgbẹ́ lẹ́yìn ìjọ 7 ní kó tó jáde, kò ní lọ rèé sùn lásán, yóò tún lọ rèé máa ṣe kùrùsí 170 ní tíjọ́ 7 wọ́n fi pé kọ́lọ́ mọ́jẹ kó o tún bá rù rẹ pàdé mọ́ láéláé. Wọ́n wá ń jáde, wọ́n á sọ pé kábíyèsí ìlú wa, olórí burúkú ọmọ títún máa ṣe ń máa jáná sí wọ́n wá láwọn ṣe yẹ̀yẹ́ bàbá ńlá bàbá wọn, wọ́n láwọn ṣe yẹ̀yẹ́ kábíyèsí. Àní ẹ má bínú, asá ti ibẹ̀ yín, wọ́n ti ní ẹ má bínú, kò ní dáa fún ọ.
Àwọn òbí rẹ̀ kí n bó sọ́tẹ̀ lóbì ni. Tí wọ́n bá lóbì ni, kọ̀ ẹ̀kọ́ yẹ kọ́rọ̀ lórí báyìí. Ta ni ìyá ẹ̀? Ṣé kò yẹ kó sọ fún wọn pé ibi tó ń lọ yóò dáa? Olórí burúkú làwọn obìnrin kan tó gbé sílé, àwọn ọmọ òfò lẹ́bí kalẹ̀. Ìyàwó rẹ̀ ò lè dìde fún ọkọ mọ sọ pé arákùnrin yìí má kó bá mi, gbogbo àwọn ọmọ tó mò ń bí kalẹ̀ yìí wọ́n jẹ́ problem fún mi lọ́jọ́ iwájú. Ó rò pé gbogbo jẹ́ ti forí gbé, ó rò pé àwọn ọmọ yóò rí wọ́n rí rù ni. Ìwọ kò lórí tó fi gbé, wàláhì tẹ́lẹ̀ ò lórí tó fi gbé, yóò sì sàn, yóò dórí àrà ọmọdọ́mọ rẹ. Tí mo fi wá dúpẹ́ fọlọ́ ń pé ẹ̀ kì í ṣe ọmọ Ògbómọ̀ṣọ́. Ìwọ jẹ́ kí wọ́n lé ọ lọ, wàláhì tẹgbàtẹgbà ní màá fi sìn ọ́ dé sẹ́ẹ̀l. Àmọ́ pé ò ní lo ẹ̀wọ̀n yìí, wàláhì tẹ́lẹ̀ Zubairu Muhammed Káwọ́fẹ́ ò ní padà lẹ́yìn àfi tí mo bá rí pọ́ lo ẹ̀wọ̀n. Yunusa, wàláhì tàláhì mi ò ní sìn lẹ́yìn ẹ̀ tó fi wọ ẹ̀wọ̀n. Ó dìgbà tó bá lọ sẹ́wọ̀n kí n tó gbàlùmọ́ jọ́lọ́gbọ́mọ̀ṣọ́. Sórí gbogbo àwọn ọmọ tó rẹ́ kán máa bú mi, ẹ̀ ń ní táìmù wọn, torí àwọn ọmọ tó yẹ pé wọ́n ti gbẹ́sẹ̀ pè ní àwọn òbí wọn ò lè jèrè wọn. Summa billahi lazi la ilaha illa huwa bi rabbul kaaba, àfi tí mo bá ṣe ẹnìkan nínú yín l'Ógbómọ̀ṣọ́ ló kù, àfi tí nǹkan bá pa ẹ̀mí pẹ̀lú anybody pọ̀ l'Ógbómọ̀ṣọ́ ló kù. Bẹ́ẹ̀ ṣe ń bú mi, àwọn òbí yín ò ní jèrè yín. Nǹkan pa mí pọ̀, kò pa mí pọ̀ pẹ̀lú ìyálà ya bàbá ńlá bàbá yín. Ṣé bàbá yín sọ pé nǹkan pè mí pẹ̀lú òǹpọ̀ rí ni? Àbí ìyá yín ló ní nǹkan pè mí pẹ̀lú àbáǹtí yín, àbábúrò yín lóbìnrin? Ẹ wá tún wá rí ẹ wá tún wá ń lọ rèé bà mí, ẹ ó ṣẹ̀sín wàláì. Mo tún wà lórí YouTube ní ìṣẹ́ tún lọ síbẹ̀ sẹ́rẹ́ yín tí ń fún yín lésì láti Turkey. Ẹ̀ ń bú mi níbẹ̀, Nàìjíríà lẹ́ ti ń bú mi, ẹni tí ń fún yín lésì láti Turkey ní ti ń fún yín lésì, ní ti ń sọ fún yín pé ẹ sọ nǹkan nù sẹ́ni tẹ́ fẹ́ mọ bú nù. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Mo ti make orúkọ fúnra ara mi before now. I register my business since 1990. Lọ́ọ̀rì ẹ tún lọ́ọ̀rì béèrè mi wò ní Jos. Gbogbo àwọn tọ́jú ọmọ Yorùbá ọ̀pọ̀lọpọ̀ ni mo assist ní company tí mo wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Company yẹn ń bẹ lọ́wọ́ mi ní sì tí tán fẹ́ tà á. Àbólórí burúkú sọ olórí burúkú iṣẹ́ lówó rẹ̀ ní ẹ lọ́ mú 4 billion wá. Wọ́n tún ti polówó ọjà fún yín nù o. Tẹ́ni mi ò níṣẹ́ lọ́wọ́, kò ní dá fún bàbá yín. Àwọn máa bí ìpabẹ́ ẹ wá ní nǹkan mi ju kẹ́ ẹ gún ọmọ kẹ́ ẹ lọ rí mọ́ gún mọ́ṣíìnì nínú mọ́sálásí lọ. Wàláì tí wọ́n bá kó yín, mi ò tí ì gbádùn. Mò ń tọ́ṣà yín lọ́wọ́ ní ìjọ tí wọ́n bá wá báyìí bíi káì ni hùú lẹ́kẹ̀rin wọ́n kàn dé. Ẹ wọ́n mọ bí yín ní receipt mọ́ṣíìnì yìí dáa tí ọba ti rà tó àti mọ́ṣíìnì ó di wò. Wọ́n ẹ̀ ní mọ ibi tán kó yín lọ. Irú bá ṣe kó mọ́ṣíìnì tán kó lẹ́kọ̀ọ́ tán kó wá sógbómọ̀ṣọ́, bí wọ́n ṣe kó tiyín náà nu tí wọ́n kó lọ sábùjá lọ rí ta. Ẹ̀yin ọmọ àbí ìpàbẹ́ yìí, ẹ wá dé, ẹ wá sọ ìlú wúwúwú, wọ́n mọ ogun mẹ́ṣíìnì kálẹ̀ káàkiri. Alùsùnà tẹ̀sí ń sọ gbogbo àwọn obìnrin tẹ kọ́ lẹ̀ boxing ni ẹ̀ ń fi ẹ̀ṣẹ́ bà wọ́n lójú jẹ́ ni. Wọ́n jẹ́ náà ní kẹ́ fún wọn, ẹ̀ṣẹ́ lẹ́ fi ń ba ayé wọn jẹ́. Ọlọ́run mú yín o. Orúmọgẹ̀gẹ̀, ẹ̀mí rẹ̀ ogun, ẹ pẹ́, ẹ lò pẹ́ pẹ́ pẹ́. Ẹni tó bá ní kẹ́ ẹ má pẹ́ lórí ẹ̀, wàláhì tàlà ẹ fi ẹ ní lò ní bàtà, ẹ gorí ẹ kọjá báyìí ni pẹ̀lú ògo Ọlọ́run. Àtàjẹ́ ilé o, àtòsó ilé o, àtàfà o, àti gbogbo ẹ̀ ní bàbá ní fún gbogbo wa. Arọ́bà fún ni kíni ńlọba pa. Ẹ̀yin yòókù, watch your back. This is the first ever decision tí mo rí tẹ́ Orúmọgẹ̀gẹ̀ take and I'm highly delighted. Ó jẹ́ kí wọ́n mọ̀ kábíyèsí, gbogbo àpapọ̀ tí ń jẹ́ mùsùlùmí pátápátá ló wà lẹ́yìn lórí nǹkan tẹ́ ṣe. Ọlọ́run bá yóò jẹ́ kẹ́ ṣe pẹ́, ẹ ṣe pẹ́ pẹ́ pẹ́, ẹ jèrè àwọn ọmọ yín pẹ̀lú ògo Ọlọ́run. Orúkọ dáadáa tẹ́ ń ti fi sílẹ̀, bàbá tó jẹ́ bàbá yín tóun náà ti jẹ́ Òrùmọ̀gẹ̀gẹ̀, ó ti bá wàhálà nílẹ̀, ó sì mọ bó ṣe yanjú ẹ̀. Àwọn ìran tí yín máa dé bá wàhálà ńlẹ̀ ni wọ́n sì máa yanjú rẹ̀ bẹ́ẹ̀ ṣe yanjú eléyìí náà lọ. Ọlọ́run fún tí ó fẹ́ yín náà ṣe. Báwọn baba ńlá baba yín ò ṣe ṣé tì, ẹ̀yin náà ò ní ṣe tì. Ọ̀làlà haúlá wàlá quwwata. Ẹni tó bá wù kó ṣe ìzájà fún kábíyèsí, tó o bá ṣe ìzájà fún pẹ̀lú ògùn Ọlọ́run, tàbátì àdáni ọmọ rẹ̀ ìran àtìrandíran rẹ̀. Ìwọ tó o bá jẹ́ mùsùlùmí, gbogbo ibi tó o bá wà, kó ṣe ìzájà kọ̀ọ̀kan fún kábíyèsí, kí Ọlọ́run ọba kó fún lágbèéga nínú tí ń ṣe. Ìwọ tó o bá sì mọ̀ pé àdúrà tá a ṣe kò bá ti Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, bí mo bá ti ń jí gbogbo ẹni tó bá ti ní kí Òrùmọ̀gẹ̀gẹ̀ kọ́mọ̀rì tiẹ̀ ṣe tàbátì àdá 33 láàárọ̀ nínú màá fi sómi mú fún yín. Ẹni rójú ṣe tiyín mọ́. Ẹ̀yin rádaràda yìí, àwọn ọmọ àbí ìpàbẹ́ ọ̀tọ̀ o. Àwọn oníràwà ní ọ̀ràn, oníràwà ní òfò kọ̀tọ́sẹ̀ kan lórí yín o. Wọ́n ní kẹ́ ẹ já dànù, òṣùká tẹ́ gbé sórí, wọ́n ní ẹ lọ́ọ́ rẹ kó dànù o. Salamu alaikum.